Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn méjì ló máa wá wọ fáìnà yẹn. Ṣùgbọ́n kíkọ́ bí ló máa wá padà dédé lọ. Ọmọ Chelsea òkè òkè. Sọ̀rí wọ́n lé Chelsea. Ọwọ́ ẹ̀ lókè yé ìdí ẹ̀sìn náà. Àwọn champions bá wọn gbàgbà yẹn. Sábàrà wọn máa já wọn ní kọ̀ọ̀kan. Sábàrà wọn bá wọn tún bá sẹ́ni. Àwọn méjì ló máa wá wọ fáìnà yẹn. Ṣùgbọ́n kíkọ́ bí ló máa wá padà dédé lọ.
Face TV wòsùwòbí.
Ọmọ dáadáa, kò sí àtú ọmọ dáadáa.
Ó yọ lókèrè ó.
Àwòye. Ó yà lókèrè wọ́n ṣe bóṣù lóyọ ní tiẹ̀ o. Kò sí àtú ọmọ dáadáa.
Ìyàwó sáyé ni wọ́n ṣe mú sí ìyàwó.
Nọ́mà Bárùkù èèyàn rẹ̀. Bọ́sùkòs rìkọ́.
Ìyàwó sáyé ni wọ́n sáyé ní sílẹ̀.
Mọ́mọ́ Ràṣídì èèyàn.
Sílẹ̀ fọ́nìṣà mi sáyé ní sílẹ̀.
Rìkọ́. Ọmọ lákùkọ bá gbò. Rẹ́ṣù.
Alága mo ti yàtọ̀ mọ́ lọ́jọ́ àrẹ́dẹ̀. Ẹ̀yọ́ sàmẹ́ta mi ti ń jábà rúgbò.
Àtìkù àlọ́ olùmẹ̀kọ.
Èyàn òṣùpá mi ti ń já sáyé. Kò sí sí mọ́mí àtàrí bàbá ṣùs music.
Ìdá
Ọmọ wọn aṣàkóso pápá náírà. Ọmọ wọn aṣàkóso pápá náírà. Tẹ̀wá ti lọ́jà oṣù pápá náírà. Bàbá ti lọ́jà oṣù pápá náírà. Ó ti bìlú títì yọ ló bá Nàìjíríà. Ó bìlú títì yọ ló bá Áfíríkà. Àyà sí lọ fọ́ ní ìjọ yóò ṣe. Àyà sí lọ fọ́ ní ìjọ yóò ṣe.
Ẹ máa kówó wálé, ẹni bá náwó fún wa, Àtìkù èèyàn. Ó sọdá lórí ṣe lórí ṣe.
Gbogbo sí Sí máa jọ èyí oṣù pa sí lọ́gbà ìlú.
Ọkọ̀ kò sí ya, Ṣàìdì ọkọ̀ kò sí ya.
Bàbá mi lábí òdòdó lọ́wọ́ ìgbà yìí lọ́lá. Ẹ̀rù ló ń sọ̀rọ̀ ẹ̀rù ní gbogbo wọn. Òdòdó lọ́wọ́
Ìgbà yìí lọ́lá,
ẹ̀rù ló ń sọ̀rọ̀.
ẹ̀rù ní omi wọn.
Èyí aláwẹ̀ náà rí.
Báyà.
Èyí ọlọ́kà náà rí. Àmọ́dún yìí ọmọ jìnnà bí ẹ̀sìn. Àtẹ̀dẹ́gbẹ́ tòtàkà náà àná ká má jẹ́ ṣùgbọ́n òbúrú ṣe tuntun.
Ó jẹ́ wípé
Òdòdó lówó.
ìgbà yìí lọ́lá, ẹ̀rù ló sọ, ẹ̀rù ní omi.
Ṣàyíní gbogbo sísápá àti gòkè ẹ̀dá lọ́wọ́ láwọn mọ̀.
Ohun yẹn kíra, ọpẹ́ wò
Sílẹ̀ gbogbo sísápá àti gòkè ẹ̀dá lọ́wọ́ láwọn mọ̀. Bọ́láwùn ọba bọ́lá náà rẹ̀. Bọ́láwùn ọba bọ́lá náà rẹ̀. Ó ṣiṣẹ́ forí ìfọ̀rọ̀ ṣiṣẹ́ lásán náà ṣe wàhálà o.
Wọn ò ní lẹ́gbẹ̀ẹ́.
Òṣìṣẹ́ forí ìfọ̀rọ̀ ṣiṣẹ́ lásán náà ṣe wàhálà. Ìbá bàbá bá ṣiṣẹ́ ìlàyé lówó lásán láṣẹ làbọ̀. Ìbá bàbá bá ṣiṣẹ́ ìlàyé lówó lásán láṣẹ làbọ̀. Ọgbà láti lẹ́nu jẹ́ pé kò dàgbẹ́. Ọgbà láti lẹ́nu jẹ́ pé kò dàgbẹ́ tó ṣiṣẹ́ ìlàṣẹ làbọ̀.
Àsìkò ohun yẹn kí
Àdáni má gbàgbé lọ́bọ̀lọ́wọ́.
Ohun tó kíra.
Àdáni má gbàgbé lọ́bọ̀lọ́wọ́. Láti ní ìfàlábẹ̀
Bá mi kíyèsí.
Ìfàlábẹ̀
Bá mi kíyèsí.
Sáyé ní tí alábẹ̀ Ṣílọ́.
Láfẹ́ lábẹ́ yé.
Ìfàlábẹ̀
Láfẹ́ lábẹ́ yé.
Tó ṣe ní ìfàlábẹ̀.
Máa ń gbàgbẹ́ lá.
Ìfàlábẹ̀
Máa ń gbàgbẹ́ lá.
Àmọ́ ṣáà tí alábẹ̀
Bàbá lábẹ́ tán.
Bàbá wa fọwọ́ wẹ̀wọ́
Ìyókù àwẹ̀ ta ẹ̀kú ojú ayé.
Sọ́dọ̀ ìwé bàbá ìdí o, ní ìwé bàbá kọ́kọ́ ṣe gúrúùpù ní. Àwọn sọ́dọ̀
Bàbá náà wọ́n pápá yẹn.
Sákọ̀dà
Bàbá táwọn lé kọ̀ọ̀kan. Bàbá padà wá bá wá tún bá sẹ́mi. Àwọn méjì ló máa wá wọ fáìnà yẹn. Ṣùgbọ́n kíkọ́ mi ò ló máa wá padà gbélé lọ. Òkè òkè sọ̀rí tó bá jẹ́ mọ̀ Jẹ́sì Sàúkò jẹ́ lọ́wọ́ ẹ̀ lókè.
Man of the match o, man of the match, ọdún N'Golo Kante ní 2012.
Lákọ̀ọ́kọ́ 2021, lọ́wọ́ wá padà sókò wá. Yàtọ̀ sáwọn padà sẹ́lẹ̀nu tí ò gbé kiri. Ṣẹ̀wọ́n ní pé Chelsea ló tún wá padà gbélé lọ. Àwọn olóyìn sábò. Àti ṣe yí mọ́lẹ̀. Àwọn olóyìn sábò. Johnson mo fẹ́ lé ẹ bọ́lẹ̀.
Ta ló pa àwọn àwọn ẹ̀ máa rárá?
Mo fẹ́ lé ẹ bọ́lẹ̀.
Èèyàn tó máa lábẹ́ ìjọba láàárín ìlú ṣeun.
Ìgbà yìí lọ látọ̀ ṣe nọ́mà.
Dẹ́mọ́lá ìfọ̀mọ́ ilẹ̀ ṣòwò.
Jẹ́mọ́lá ìfọ̀mọ́ kò lè ṣòwò. Àparò tó torí èdè. Òun ó dúró, ó dúró lórí gbòǹgbò.
Èèyàn dẹ́mọ́lá ìfọ̀mọ́ ilẹ̀ ṣòwò.
Jẹ́mọ́lá ìfọ̀mọ́ kò lè ṣòwò. Ó ní gbòǹgbò. Ìgbà yìí lọ lọ́sẹ̀ mi.
Èèyàn ta ló pa gbogbo kan fún tàbí ilé. Èèyàn ta ló.
Èèyàn ta ló pa gbogbo kọ̀m̀pútà fìlè. Èèyàn ta ló pa. Ó sójà, ó tún wá sí.
Sylvester máa wọlé mọ́ rọra.
Ó tún
Ọkọ rẹ̀ wẹ́lá bàbá yóò dáńtà. Sylvester ó ṣeun. Bàbá Ẹ́sítẹ́rì Ẹ́sítẹ́rì yáyàbá. Èrò ṣùgbọ́n Sylvester ó ṣeun.
Ó tún
Ó sọ́jà Sylvester ó.
Sylvester. Ó sójà, ó tún gbèbọ̀. Wọ́n wọ́n ta sí.
Sylvester Oṣojà yóò ṣe. Ẹkún náà ẹjọ́ náà ẹ̀ṣẹ́ ẹ̀ ó sọjà.
Ṣọṣẹ́ kan Sylvester ó sọ̀jà yóò ṣe.
Sylvester Oṣojà yóò ṣe.
Ọkọ rẹ̀ bẹ́ẹ̀ta ó sọ̀jà yóò ṣe.
Sylvester Oṣojà yóò ṣe.
Olùkọ́ ìsáré kọ́ má bà wá bú. Àwa náà ń sáré pé kọ́tà máa yọ ní.
Ọ̀tá ń sáré kọ́ bàbá wa bò wọ́n. Àwa náà ń sáré pé bàtà máa yọ ní.
Gbogbo ọlọ́dà wa ń sá ló bàtà jà sóko. Èyí táwa wà ń sá ló gbé wa kékeré.
Ọ̀tá ń sáré kọ́ bàbá wa bò wọ́n. Àwa náà ń sáré pé bàtà máa yọ ní.
Kọ́kọ́ bá so bí ti kílódé.
Èmi ò fọ́, èmi ò fọ́. Sílẹ̀ elégbè dúró kò fi sí ìbẹ̀rẹ̀ kò fi sí dúró kò rúmọ àtòkè ìsàlẹ̀ pẹ̀pẹ̀.
Jésù bá ta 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 tó yọ. Èèyàn kò ní retí wípé oṣù pàbòdà kò mọ̀ tún kórè. Ayé gbìyànjú ló kéré òkun.
Bọ́kàn bá ṣe bí títí, tíṣù bá ta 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 tó yọ. Èèyàn kò ní retí wípé oṣù bá mọ̀dọ̀ kó tún kórè. Ẹni gbìyànjú ló kéré oko.
Ẹyọ tí wọ́n lè ní ọlọ́run wà.
Màmá Jonathan.
Ẹyọ tí wọ́n lè sọ̀jà oṣù. Àwọn kòkò bá dà rẹ̀ tó ṣeun. Ọ̀gá ẹgbẹ́ ní sọ̀jà oṣù ọ̀gá tèmi ọ̀gá tí ọ̀gá tí ọ̀gá mi.
Wọlé gbogbo ni. Ẹ̀rí sọ́dọ̀ òkè. Ọlọ́run wà wálé gbogbo ni. Ènìyàn.
Sylvester tó sọ̀jà yóò ṣe.
Sylvester Oṣojà yóò ṣe. Ẹ máa kówó wá kó. Ẹni bá náwó fún wọn, Ọlọ́run wà èèyàn. Ó sọjà tó ní ṣe tó ní ṣe. Òkè. Ẹ lè lọ́tọ́.
Ọmọ náà jẹ́ mi. Èmi kankan lọ́mọ náà jọ.
Àwọn kọ́lé ẹ̀jọ́ wọ́n lọ lọ́hùn wà bàbá mojí. Èèyàn lọ́dọ̀ bàbá wọ́n lọ ṣùpá ló mọ bó ṣe máa ń yíyàn.
Bàbá ìyàwó mi.
Ó mọ kọ́kọ́rọ́ tó tún wà tó tún lè wá. Èèyàn sọ́dà rẹ̀ rí ọkọ̀ rẹ̀ sílẹ̀ o. Olóhùn ẹ̀rí ẹ̀rí ẹ̀rọ kò sátán. Èmi ò fọ́. Ọlọ́run wà dúró kò fi sí ìbẹ̀rẹ̀ tó ó sọjà yìí.
Ṣèlú kàjájò.
Ee jájò óyá óyá
Àwọn Jonathan.
óyá óyá.
Rẹ̀ nígbà tó fi jẹ́ tí wọ́n.
Àgbáyé wa ló jí lómi títí tó fi wá lọ́dọ̀rí àwọn pòfẹ́sọ̀ gbogbo orin wa láti kọ́ wa ló ní tiwọn. Èmi gbọ́ngàn lọ bàbọ̀ ní ọmọ lẹ́lẹ́gbẹ́ o. Ẹ̀mí tí wá àgbáyé wa ló jí lómi títí tó fi wá lọ́dọ̀rí àwọn pòfẹ́sọ̀ gbogbo orin wa láti kọ́ wa ló ní tiwọn. Èmi gbọ́ngàn lọ bàbọ̀ ní ọmọ lẹ́lẹ́gbẹ́.
Sylvester máa fẹ́ bá kọ̀.
Orin ìfújò lẹ́lẹ́gbẹ́. Ọmọ tí ó sọ̀rọ̀.
Sylvester máa fẹ́ bá kọ̀.
Orin ìfújò lẹ́lẹ́gbẹ́.
Kò sórí náà.
Sáfìwé fújì láyé bí.
Wálé kò sórí náà.
Sáfìwé fújì láyé bí.
Bọ́sù bá bá yà lókè rẹ̀ yà pariwo
Kẹ̀kẹ́ kẹ̀kẹ́ ó tún ti bẹ̀rẹ̀ o. Ó tún ti dé bí wọ́n fẹ́ ṣe sinimá. Má pariwo bàbá yẹn.
Bó ti dàgbà dábìlì sí ṣàmà fún ẹ̀yẹ kan òṣùpá.
Èmi kan ṣe ti kẹ̀kẹ́ ó tún ti bẹ̀rẹ̀ o. Ó tún ti dé bí wọ́n fẹ́ ṣe sinimá. Má pariwo bàbá yẹn.
Mọ́mọ́ yàtọ̀ nínú sísè mi ò kì í ṣe olórí
Bàjọ́ bàjọ́ kẹ̀kẹ́ ó tún ti bẹ̀rẹ̀ o. Ó tún ti dé bí wọ́n fẹ́ ṣe sinimá. Má pariwo bàbá yẹn.
Kódà tábà bí ẹ bá rí fún ìwò náà láyé tó.
Sèríkì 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 ọ̀rọ̀kù ọ̀rọ̀kù ọlọ́jọ́ bí àdìsá sálàlà ẹ̀bẹ̀ ní búrẹ́dì bàálò èèyàn wàlà ó sọjà èdè mọ́ òyìnbó.
Olórí òṣùpá sáyé nìyẹn náà láyé tó.
Láìmọ̀.
Olórí òṣùpá sáyé nìyẹn náà láyé. Sọ́jà mi bá náà rẹ̀ ò ní fẹ́ dọ̀rẹ́.
Ìsàyí lóṣù báwò. Ọlọ́run bá tó láyé apá gbogbo wálé. Ó sọjà.
Sọlọ́sà ọkọ̀ ìwé kí ló kú? Èèyàn bá sọ́dà ó sọ̀rọ̀ àmúṣọlú.
Tí ó fẹ́ mi ó wọlé.
Ìwòlò ṣùgbọ́n sáyé ní sójà.
Jùbírí ló ti dé.
Èèyàn tó so pààrẹ̀ mẹ́ tímọ́ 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 ọ̀gá Musa.
Ọ̀rọ̀ kúrà sí.
Èèyàn wálé mi ọ̀dà wà. Wálé àbúrò mi. Èèyàn tó sọ́dà ó sọ́dà ọmọ mi.
Àsìkò àlà wọ́n sí. Ó sọjà èèyàn sàṣà. Ìdọ̀tí kọ́mọ.
Èèyàn bá sọ fún mi yóò sà ẹ̀kọ́ wa ní. Èèyàn bá yẹ wá ní ọ̀rọ̀ ọ̀gá wa. Èèyàn sàkálò sàkálò ọ̀gá wa ọ̀gá lòwúrọ̀. Sàkálò olùkó mọ́ ọ̀dọ̀ bàbá olówó.
Sàkálò olùkó mọ́ ọ̀dọ̀ bàbá olówó. Ó kìlá mi ò bá bọ̀lọ̀, mi ò bá bọ̀lọ̀ búrẹ́dì.
Ọkọ̀ jẹ́ nípa jẹ́ nípa bàbá olówó.
Jẹ́nìfà jẹ́nìfà bàbá olówó.
Ọkọ̀ jẹ́ nípa jẹ́ nípa bàbá olówó.
Jẹ́nìfà jẹ́nìfà bàbá olówó.
Sìlọ́sàrà rẹ̀ ó sọjà fún
Òmòkọ̀rọ̀ ó fojú sùn dáadáa. Àpò ìní ó pẹ́ lórí títì. Ìdí ìrọ̀kọ̀ mọ́wọ́ lé wọn lù sálà o. Ẹrù tó bá gbé onítakú sọ́nà ó yàtọ̀. Ó sọjà lọ́dọ̀ mi, 20,000 ló lè ní ìgbà sójà.
Àjọ máa sọ àjọ sọ́dọ̀ àìkọ́. Gbogbo tójú tí kò ṣe é Gbogbo tójú tí kò ṣe é Àìpàsìkò sówó ló fàdá.
Ó ṣe ń pa, ó ṣe ń pa.
Àìpàsìkò sówó ló fàdá. Gbogbo ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló. Gbogbo ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló. Sọ́yìn lọ́sùn bá ti wà lọ́sà orí ìwúyò.
Ó sọjà àti ilé wọn pa.
Ọmọ alára mi pé ìrọ̀rùn ló fi ń wá. Orí ìwúyò. Lọ́jọ́ kan wọ́n sọ pé ṣùgbọ́n lọ́wọ́ ìwúyò. Lọ́dún kan ní tó dàbí ìdè Mr. Fuji o.
Mr. Fuji Àyìndé Mr. Fuji o.
Ṣèfẹ́ sọ lọ́rọ̀ ju wá tí wọ́n gbòòrò ju ti tẹ́lẹ̀.
Bèbè bèbè.
Orí lọ́wọ́ bá ṣe ilé èmi náà pọ̀. Orí àwò gbéyàwó kò ṣe é má lọ. Bàbá tó bá ṣe kọ́sàtì lè rọ́ọ̀mọ́. Wọ́n ló kọrin tó dàbí àyìnbó Mr. Fuji o.
Mr. Fuji Àyìndé Mr. Fuji o.
Ọ̀rọ̀ ṣùgbọ́n tí wọ́n gbòòrò ju ti tẹ́lẹ̀. Orí lọ́wọ́ bá ṣe ilé èmi náà pọ̀. Orí àwò gbéyàwó kò ṣe é má lọ. Bàbá tó bá ṣe kọ́sàtì lè rọ́ọ̀mọ́. Wọ́n ló kọrin tó dàbí àyìnbó Mr. Fuji o.
Mr. Fuji Àyìndé Mr. Fuji o.
Ọmọ rẹ̀ ló kọ́ mọ́jọ́ mọ́jọ́ mọ́jọ́.
Ìlọ́jọba. Mọ́ṣù lọ́ṣù mọ́ṣù ìlọ́ṣù máa. Ọwọ́ àpamọ́ tí mi ẹ̀ ò ní sọ. Ọwọ́ àkóbàjẹ́ lọ́lọ́lọ́hùn kò ní gbọ́. Ee, sọjà èèyàn mórí èèyàn mórí.
Ìyàwó lẹ́kọ̀ọ́ lọ́wọ́ lọ́wọ́ àbí gẹ̀rí ìyọkùnrin.
Ìrọ̀bá sá ti bẹ̀ láyé.
Ọkọ rẹ̀ bá bàbá Yorùbá. Ká lọ́wọ́ lọ́wọ́ àbí gẹ̀rí ìyọkùnrin.
Ìrọ̀bá sá ti bẹ̀ láyé.
Bẹ́ẹ̀ni bá ti lálàáfíà, àlàbò ṣe kò ṣe.
Owó rẹ̀ ayé olómi.
Bẹ́ẹ̀ni bá ti lálàáfíà, wọn àlàbò ṣe kò ṣe.
Owó rẹ̀ ayé olómi.
Bí wọ́n sì lọ wà làbíyá, àlàbò yàbíyá.
Torí bọ́wọ́ ṣe gbọ́gbọ́.
Bàbá Jọ̀wọ́, bí wọ́n sì lọ wà làbíyá, àlàbò yàbíyá.
Torí bọ́wọ́ ṣe gbọ́gbọ́.
Ọ̀tá bọ̀ lọ́wọ́ ayé òrìlà.
Kò bá sí lọ́jà, èlé dúnìyàn.
Ọ̀tá bọ̀ lọ́wọ́ ayé òrìlà.
Kò bá sí lọ́jà, èlé dúnìyàn.
Olórun wọn lójú iṣẹ́ wá ṣe gbowó.
Ọ̀nà tí mo mọ̀
Bàjẹ́ tí wọ́n ṣe rìn wípé wọ́n ti tẹ̀wó.
ló dájú.
Orúkọ lé lọ́sìn wọ́n sì wípé wọ́n ti tẹ̀wó. Tí o bá mi gbòòrò títí wá ní mo tún gbòòrò. Tí o bá mi gbòòrò títí wá ní mo tún gbòòrò. Lálàgbà pé orin wa ló tòrò. Tí o bá mi gbòòrò gbòòrò. Lálàgbà pé orin wa ló tòrò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.